Wa lórí Facebook náà, Facebook Melody 107.7 FM. Bóyá ẹ̀ sí nílé, ẹ̀ sí lẹ́gbẹ̀ẹ́ rédíò yín, ṣùgbọ́n ẹ fẹ́ gbọ́ ètò ẹ̀kọ́ Bíbélì fún ìdílé àti gbogbo àwọn ètò wa, ẹ lè lọ sórí Facebook, ẹ máa rí wa, ẹ máa wò wá, ẹ máa gbọ́ wa. Lórí ètò ẹ̀kọ́ Bíbélì fún ìdílé ní òwúrọ̀ yìí, a ní àwọn Bíbélì tí a fẹ́ fún àwọn ènìyàn tí wọ́n bá gba àwọn ìbéèrè tí a bá jù síta. Ẹ máa fi ọkàn máa fi bá wa bọ̀. Àkórí ẹ̀kọ́ Bíbélì ti òwúrọ̀ yìí, òun ni ẹ má ṣe àníyàn ohunkóhun. Àkórí ẹ̀kọ́ Bíbélì ti òwúrọ̀ yìí, òun ni ẹ má ṣe àníyàn ohunkóhun. Ẹ jẹ́ ká ṣí Bíbélì wa sí Matthew orí 6 láti ẹsẹ̀ 25 títí dé 32. Matthew chapter 6 verse 25 to 32. Matthew 6 25 to 32. Nítorí náà, mo wí fún yín, ẹ má ṣe àníyàn nítorí ẹ̀mí yín, ohun tí ẹ ó jẹ, àti fún ara yín ohun tí ẹ ó fi bora. Ẹ̀mí kò ha ju oúnjẹ lọ, tàbí ara ni kò ju aṣọ lọ? Ẹ ṣáà wo ẹyẹ ojú ọ̀run, wọn kì í fúnrúgbìn, bẹ́ẹ̀ ni wọn kì í kórè, wọn kì í kójọ sínú abà, ṣùgbọ́n bàbá yín tí ń bẹ ní ọ̀run ń bọ́ wọn. Ẹ̀yin kò ha sàn jù wọ́n lọ? Ta ni nínú yín nípa àníyàn ṣíṣe tí ó lè fi ìgbọ̀nwọ́ kan kún ọjọ́ ayé rẹ̀? Èéṣe tí ẹ̀yin tí ẹ fi ń ṣe àníyàn nítorí aṣọ? Kíyèsí lílì tí ń bẹ ní ìgbẹ́, bí wọ́n ti ń dàgbà, wọn kì í ṣiṣẹ́, bẹ́ẹ̀ ni wọn kì í rán wọ́n. Mo sì wí fún yín pé a kò ṣe Sólómọ́nì pàápàá ní ọ̀ṣọ́ nínú gbogbo ògo rẹ̀ tó bí àwọn ọ̀kan nínú àwọn wọ̀nyí. Ǹjẹ́ bí Ọlọ́run bá wọ koríko ìgbẹ́ ní aṣọ bẹ́ẹ̀, èyí tí ó wà lónìí tí a sì gbà sínú iná lọ́la, mélòó mélòó ni kì yóò fi lè wọ̀ yín ní aṣọ, ẹ̀yin oníkékeré ìgbàgbọ́. Nítorí náà, ẹ má ṣe àníyàn wípé kí ni a ó jẹ, tàbí kí ni a ó mu, tàbí aṣọ wo ni a ó fi wọ̀ wá. Nítorí gbogbo nǹkan wọ̀nyí ni àwọn kèfèrí ń wá kiri. Nítorí bàbá yín tí ń bẹ ní ọ̀run mọ̀ pé ẹ̀yin kò lè ṣe aláìní gbogbo nǹkan wọ̀nyí. Ṣùgbọ́n ẹ tètè máa wá ìjọba Ọlọ́run náà àti òdodo rẹ̀, gbogbo nǹkan wọ̀nyí ni a ó sì fi kún fún yín. Èyí ni ọ̀rọ̀ Olúwa. Ọpẹ́ ni fún Ọlọ́run. A kà dé 33, Matthew 6:25 to 33. Àkórí wa lẹ́ẹ̀kan sí, ó ní kí a má ṣe ṣe àníyàn ohunkóhun. Jésù Olúwa ló ń sọ̀rọ̀ níbí. Ó ń sọ fún wa wípé ká yé ronú. Ìrònú ò da nǹkan. Àwọn ìrònú ká máa mí kanlẹ̀, àwọn àròkàn àròkàn tí ń mú ẹkún ìdá tí ń mú wá. Torí pé ó máa ń ba nǹkan jẹ́ lára ni. Bí Ọlọ́run ṣe dá ara wa láti orí délẹ̀, Ọlọ́run kò fún un ní àǹfààní láti gbé ìrònú pé ká bẹ̀rẹ̀ sí ní ronú. Tá bá wo ìrònú, ìrònú á máa mú ẹ̀jẹ̀ ríru dání. Ìkan nínú irinṣẹ́ tó wà lọ́wọ́ èṣù ni. Èṣù á máa lo ìrònú, àwọn ìrònú tó jẹ́ pé èèyàn á jókòó, èèyàn á máa mí kanlẹ̀, àwọn àròkàn àròkàn. Torí pé àwọn ìrònú kan wà tó jẹ́ pé tí nǹkan bá ṣẹlẹ̀, a lè jókòó pé kí la lè ṣe, báwo la ṣe lè bọ́ síwájú. Àwọn ìrònú tí Bíbélì sọ ní Ephesians 3:20 nìyẹn wípé Ọlọ́run lè ṣe ju gbogbo àwọn ìrònú wa lọ. Ó lè ṣe lọ́pọ̀lọpọ̀, ó lè mú wa tẹ̀síwájú ju gbogbo àwọn ohun tá a rò lọ nípa agbára tí ń bẹ nínú wa. Fún àwọn ọmọ Ọlọ́run tó bá jókòó pé kí la lè ṣe, nǹkan báyìí ṣẹlẹ̀, báwo la ṣe lè tẹ̀síwájú. Ó ṣe àwọn ìrònú tó jẹ́ pé tá a bá jókòó ká wá bẹ̀rẹ̀ sí ní ronú, ká máa ké, ká máa wòra wa nínú mírọ̀, ká máa wo bí ẹ wo ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀, ká máa ké, ká ṣáà máa ronú kí ẹ̀jẹ̀ kó wá di ríru. Irinṣẹ́ ọwọ́ èṣù nìyẹn. Nítorí pé a máa gba àlàáfíà lọ́wọ́ ẹni. Irú ìrònú tí à ń sọ lónìí nìyẹn. Jésù gan béèrè ìbéèrè lọ́wọ́ wa ní Matthew ibi tá a kà yẹn pé èwo nínú wa ló lè fi ìgbọ̀nwọ́ kan kún ọjọ́ ayé ẹ̀ nípa àníyàn ṣíṣe?
Pé bá a ṣe wà yẹn o, pẹ̀lú gbogbo ìrònú wa, bá a ṣe ń ronú tó, worrying, just worrying, unnecessarily worrying, pé ǹjẹ́ a lè fi 2 hours ká fi kún ọjọ́ ayé wa? Nígbà tí àwa lè ṣe léyìí, kí ló dé tó yẹ pé a lè kó gbogbo àníyàn wa ká kó lé Jésù Olùgbàlà, ká kó lọ́wọ́? Èyí ló wá bí àkọ́sórí wa. Àkọ́sórí wa. Ẹ jẹ́ ká lọ sí Fílípì orí 4 ẹsẹ̀ 6, Philippians 4:6, our memory verse. Ó ní ẹ má ṣe àníyàn ohunkóhun, ṣùgbọ́n nínú ohun gbogbo nípa àdúrà àti ẹ̀bẹ̀ pẹ̀lú ìdúpẹ́, ẹ máa fi ìbéèrè yín hàn fún Ọlọ́run. Kò sí ẹni tí wọ́n máa ní kó wá sọ́nsìn tí ò ní rí wí. Bí ojú wa bí ó ṣe yàtọ̀, bẹ́ẹ̀ ni gbogbo àwọn ohun ẹ̀dùn ọkàn wa àti ohun tí à ń béèrè lọ́wọ́ Ọlọ́run bẹ́ẹ̀ náà ló yàtọ̀. Ṣùgbọ́n iye tá a fi jókòó, tá a wá máa ké, tá a máa ronú, tá a máa mí kanlẹ̀, Bíbélì ní kí ni ó yẹ ká ṣe? Kí a má ṣe àníyàn ohunkóhun. Nínú gbogbo ohunkóhun tí a lè fẹ́ ní ọwọ́ Ọlọ́run, kí ni ká ṣe o? Ó ní ká gbàdúrà kí ọpẹ́ wa kí ó máa pọ̀ ju ìbéèrè wa lọ, ṣùgbọ́n ká mú tọ̀ Ọlọ́run wá. Psalm 121, ó ní èmi ò gbé ojú mi sórí òkè wọn ni, níbo ni ìrànlọ́wọ́ mi yóò wá ti yá? Kò sí ẹni tí ò nílò ìrànlọ́wọ́. Kí ló yẹ ká ṣe nígbà tí a bá nílò ìrànlọ́wọ́? Ká gbé ojú wa sí orí òkè wọn ni, ká gbé ojú wa sí ọ̀dọ̀ Ọlọ́run, ọba àwọn ọba, ọba tó lè ṣe ohunkóhun, ọba tí kò sí ohun tí ó ṣòro ṣe fún láti ṣe. Nínú ẹ̀kọ́ tòní, a rí nígbà tí a bá máa ṣe tán pé á ràn wá lọ́wọ́ bí a ṣe lè gbé ọ̀rọ̀ wa gbà tí a ní máa fi ṣe àníyàn ohunkóhun. Kí la lè ṣe? Jẹ́ wípé nígbàkúùgbà tí a bá nílò àwọn nǹkan kan tàbí tí ohunkóhun tó bá ń kọ wá ní ominú, ọ̀nà wo la lè gbé gbà tí a fi ní ronú? Ẹ mọ̀ pé ẹni tó bá ti ń ronú, ó ń sọ fún Ọlọ́run pé kò lè ṣe, pé ìṣòro òun ti pọ̀ jù fún Ọlọ́run láti ṣe. Tó bá ti ń ronú, tí o ò gbé òkè ìṣòro ẹ, tó ò gbé wá sí ọ̀dọ̀ ẹni tó dá ọ, ṣé òkè ìṣòro wá fẹ́ ka Ọlọ́run láyà ni? Tó bá yẹ pa wá ń ronú, tá wá ń ké, tí a gbàdúrà, ó tún túmọ̀ sí wípé ẹni yẹn ó ní ìgbéraga. Tó o bá ti lè bá Ọlọ́run sọ̀rọ̀, ẹni tó dá ẹ, tó mọ̀ ọ́, tó mọ̀ ọ́ ju bó ṣe mọ́ra rẹ lọ, tó mọjọ́ iwájú rẹ. Ẹ̀kọ́ tòní á sọ bí a ṣe lè ṣe tí a fi ní máa ronú, tí a ní máa ro àròkàn àròkàn. Ọlọ́run á ràn wá lọ́wọ́ bí a ṣe ń tẹ̀síwájú nínú ẹ̀kọ́ tòní ní orúkọ Jésù. Àmín. Ẹ káàbọ̀ padà, a ṣì wà lórí ètò ẹ̀kọ́ Bíbélì fún ìdílé lórí ìkànnì Melody 107.7 FM. À ń sọ̀rọ̀ nípa ẹ má ṣe àníyàn ohunkóhun. Ẹ má ṣe àníyàn ohunkóhun. Tí a bá wo ibi tí a kà ní Matthew 6:25 to 33, a rí wípé ńṣe ló dàbí ẹni pé Jésù ń bá wa wí. Ẹ̀kọ́ tòní bí ìbáwí ló jẹ́. Nítorí pé tẹ́ bá wo Matthew 6:25, Jésù ń béèrè ìbéèrè kan bẹ̀ yẹn pé ṣé ẹ̀mí wa kò ju oúnjẹ lọ, tàbí ara wa ni kò ju aṣọ lọ? Torí pé tá a bá pín gbogbo àwọn ìrònú wa náà, tá a bá pín méjì náà ló bọ́ sí. Pé kí la fẹ́ jẹ? Tá a bá wo jíjẹ wa, pé kí a lè dá ààbò bo ẹ̀mí wa, àbí ọ̀pọ̀lọpọ̀ gbogbo wa náà la fẹ́ kí a ní ẹ̀mí gígùn. Gbogbo wa la fẹ́ lẹ́mìí gígùn pé kí la fẹ́ jẹ o. Gbogbo èrò wa náà ni pé Olúwa jẹ́ kí ẹ̀mí, jẹ́ kí n lẹ́mìí gígùn, jẹ́ kí n lálàáfíà, àtọmọ, àtèmi, àtọmọ, àtọkọ, àtaya. Ṣùgbọ́n Jésù ń sọ nǹkan kan bẹ́ẹ̀, ó túmọ̀ sí wípé nǹkan kan wà tí ó ju oúnjẹ lọ tó lè dáàbò bo ẹ̀mí. Tá bá tún wò ó, kí la fẹ́ wọ̀? Aṣọ á máa bo àṣírí ara. Olúwa má jẹ́ ń já sí ìhòhò, má jẹ́ kójú tì mí. Olúwa daṣọ àṣírí bò mí.
Kọ́tà má yọ̀ mí lórí ọmọ, lórí ọkọ, lórí aya. Àwọn àdúrà wa náà nìyẹn. Àwọn nǹkan tá a máa ń rò náà nìyẹn. Ǹjẹ́ a máa tiẹ̀ ń ronú pé Olúwa, báwo ni mo ṣe fẹ́ wọ ìjọba ọ̀run? Mo fẹ́ rí ìjọba ọ̀run wọ̀. Ǹjẹ́ a máa ń jókòó, a máa ń rò ó, a máa ń ronú, à ń rò bí a ṣe ń ro gbogbo àwọn nǹkan méjì tí a ti kọ́kọ́ sọ yìí tí Jésù ti rí wa tán. Òun ló dá wa, ó mọ̀ wá wípé jíjẹ àti mímu àti kí la fẹ́ wọ̀. Ṣùgbọ́n tá bá wo ìbéèrè yẹn, kí ni ìtumọ̀ yẹn? Wípé ǹjẹ́ ẹ̀mí wa kò wá ju oúnjẹ lọ bí? Kí ni ìtumọ̀ ọ̀rọ̀ yẹn? Tí a bá wo ọ̀rọ̀ Ọlọ́run ní Jòhánù, John 4 verse 14 sísàlẹ̀, ó ní ẹ̀mí ni Ọlọ́run. Gbogbo ẹni tí ó bá fẹ́ bá Ọlọ́run rìn, ẹ̀mí wa ni a fi lè bá Ọlọ́run rìn. Tá bá wá rí ẹni tó jẹ́ wípé kò bá Ọlọ́run rìn, tí ò lè fi ẹ̀mí rẹ̀, tí kò fi lè bá Ọlọ́run rìn, ṣé mọ̀ wípé kí ni àǹfààní oúnjẹ tó ń jẹ? Ó túmọ̀ sí Jésù gan tún sọ fún wa, ó ní a kò gbọdọ̀ wà nípa àkàrà nìkan. Ó túmọ̀ sí wípé èèyàn ò gbọdọ̀ wà láyé nípa àkàrà nìkan. Jésù sọ ní Luke 4 verse 4, ó ní èèyàn gbọdọ̀ wà láyé nípa gbogbo ọ̀rọ̀ tí Ọlọ́run bá ń sọ. Ó túmọ̀ sí wípé wíwà láàyè wa kò gbọdọ̀ dá lórí oúnjẹ jíjẹ àti nípa aṣọ wíwọ̀ nìkan. Ẹni tó bá yẹ pé wíwà láàyè o pé kí la fẹ́ jẹ nìkan ni o, àti kí la fẹ́ mu nìkan, àti bá a ṣe fẹ́ wọṣọ, bá a ṣe lè nílé lórí nìkan ni, irú ẹni bẹ́ẹ̀ wáyé asán. Pé ẹ̀mí rẹ gbọ́dọ̀ rí ẹ̀mí rẹ gbọ́dọ̀, ó gbọ́dọ̀ lè, ó rí ẹ̀mí Ọlọ́run. Ẹ̀mí tí ò wáyé asán nìyẹn. Wípé ẹ̀mí ẹ ju oúnjẹ lọ. Ó túmọ̀ sí wípé o ò gbọ́dọ̀ sọ ẹ̀mí rẹ nù nípa oúnjẹ àti aṣọ wíwọ̀. Oúnjẹ tó o gbọ́dọ̀ jẹ àti aṣọ tó o fẹ́ wọ̀ kò gbọ́dọ̀ mú ẹ̀ṣẹ̀ dání. Má ṣe ṣẹ̀ ní jíjẹ, ní mímu, o ò gbọ́dọ̀ ṣẹ̀. Tá bá wo ìbéèrè tí Jésù béèrè yẹn, ìbéèrè yẹn ó jìn pé ọmọ ènìyàn kò gbọ́dọ̀ wà láyé nípa àkàrà nìkan, nípa bá ṣe ṣáà ṣe gbọ́dọ̀ jẹ, bá ṣe gbọ́dọ̀ mu. Kí àwọn Yorùbá tẹ̀ sọ pé tí ebi bá ti kúrò nínú ìṣẹ́, wọ́n ní ìṣẹ́ bùṣe. Ọ̀pọ̀lọpọ̀ á sọ pé we are keeping, mo kàn ṣiṣẹ́ yìí ni, just to keep body and soul together. It's very wrong. Kò ń ṣe oúnjẹ, kò ń ṣe oúnjẹ ni ó ń dá ẹ̀mí wa sí. Ẹ̀mí tó bá máa dàgbà, ẹ̀mí tí Ọlọ́run máa dá sí ní ayé yìí àti ní ayé tí ń bọ̀, ẹ̀mí tí ò ní sọnù, ẹ̀mí tí ọ̀rọ̀ Ọlọ́run tí ó ń gbénú ẹ̀, tí ó ń dàgbà nípa ti ẹ̀mí, irú ẹ̀mí bẹ́ẹ̀. Irú nǹkan tí Jésù ń sọ gangan nìyẹn, wípé ẹ̀mí wa láti dáàbò bò ó ju ọ̀rọ̀ oúnjẹ lọ. Pé ǹjẹ́ ẹ̀mí wa ṣé kò ju oúnjẹ lọ? Gbàdúrà wípé Ọlọ́run á ràn wá lọ́wọ́ ní orúkọ Jésù. Bí a ṣe lè rí ayé gbé nìyí nígbà tí a bá wà láyé nípa àkàrà nìkan. We have to live on the written word of God. Ọ̀rọ̀ Ọlọ́run nínú Bíbélì, ọ̀rọ̀ tá a ti kọ sílẹ̀, that is the written word. The proceeding word, gbogbo ọ̀rọ̀ tó bá jáde láti lẹ́nu Ọlọ́run, ó túmọ̀ sí wípé nígbàkúùgbà ni Ọlọ́run lè bá wa sọ̀rọ̀. A gbọ́dọ̀ sọ ìwà láàyè Ọlọ́run nù nítorí oúnjẹ jíjẹ. Ẹ̀mí tí ó máa rí ayé gbé nísìn àti ní ayé tó ń bọ̀, ó gbọ́dọ̀ jẹ́ ẹ̀mí tí ń gbọ́rọ̀ Ọlọ́run, tí Ọlọ́run lè bá sọ̀rọ̀ lóòrèkóòrè tàbí ní ìgbàkúùgbà pé má jáde lénìí, aago 10 ló fẹ́ jáde, Wọ́n jẹ́ kó di aago 12. Ẹ̀mí tí ẹ̀mí mímọ́ tó lè bá sọ̀rọ̀. Nǹkan tí Jésù ń sọ níbẹ̀ yẹn ni pé ẹ̀mí wa ó ju oúnjẹ lọ. Mo gbàdúrà wípé Ọlọ́run á ràn wá lọ́wọ́ ní orúkọ Jésù. Nígbà tá a bá padà dé, á wá sọ ìtumọ̀ pé ara wa náà ó ju aṣọ lọ. Á padà bọ̀. Káàbọ̀ padà, à ń tẹ̀síwájú lórí àkórí tó sọ pé ẹ má ṣe àníyàn ohunkóhun. Á wo ìbéèrè tí Jésù ń béèrè ní Matthew 6:25 wípé ẹ̀mí kò wá ju oúnjẹ lọ tàbí ara rẹ kò wá ju aṣọ lọ. Ó túmọ̀ sí wípé a gbọ́dọ̀ máa sòótọ́ fúnra wa wípé mi ò gbọ́dọ̀ ti torí oúnjẹ kí n ṣẹ̀. Ẹ wo Ísọ̀, nítorí oúnjẹ tó fẹ́ jẹ, ó gbé ogún ìní ẹ̀, ó gbé, ó tà á fún àbúrò ẹ̀ torí ó rí àsáró elépo rẹ́súrẹ́sú. Nítorí àsáró, ó dẹ̀ gbé ogún ìní ẹ̀, ó gbé fábúrò ẹ̀. Ó ní inú Ọlọ́run kò dùn sí Ísọ̀. Wọ́n ní nígbà tí ó wá di àkókò tí ó fẹ́ gba ìbùkún àkọ́bí, wọ́n ní ó fi ẹkún wa, ó sọnù. Ó yẹ kó lè sòótọ́ pé òun ò kì í ṣẹ̀gbọ́n mọ́. Nígbà tí bàbá ẹ̀ sọ pé lọ pa ẹran fún mi kò jẹ́ ń sùúrù, ó yẹ kó ti sọ fún pé òun ti ta ogún ìní yẹn o, òun ti tà fún Jákọ́bù. Tó bá yẹ pé ó sòótọ́ lọ́jọ́ yẹn, bóyá bàbá ẹ̀, bóyá Ísákì, bóyá ó lè ṣàánú ẹ̀. Ṣùgbọ́n wọ́n ní ó fẹkún wa torí pé Jákọ́bù òun ló gba, òun la gbé ìbùkún yẹn, òun la gbé fún. Ẹ rí i pé nígbà tí ó sọ pé kí ni ogún ìní gan ṣe fóun jàre, wọ́n ní nígbà tí Jákọ́bù tí ó bu àsáró yẹn fún lọ́jọ́ yẹn, ó ní kó sọ pé òun ti ta ogún ìní òun, òun ti tà fábúrò. Ó dẹ̀ sọ bẹ́ẹ̀. Wọ́n nígbà tó bu àsáró yẹn fún, ó fún ní ènì, ó já búrẹ́dì lé lọ́wọ́ sí pé gbà, fi sí tóun bẹ́ẹ̀ fi sí lélẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ló ti sọ ipò wọn nù lónìí nítorí ohun tí wọ́n fẹ́ jẹ. Jésù ń sọ fún wa wípé ẹ̀mí wa tí a fẹ́ sọnù yẹn, ó ju oúnjẹ lọ. Kò ń ṣe oúnjẹ ni a fi ń dáàbò bo ẹ̀mí. Nípa aṣọ náà, kì í ṣe aṣọ ara wa, ó ju aṣọ wíwọ̀ lọ. Tá bá wo ibẹ̀ yẹn, tá bá kà sísàlẹ̀, wọ́n ní ká wo àwọn lílì tó wà nínú ìgbẹ́, the lilies in the valley. Wọ́n ní wọ́n máa ń rẹwà, òdòdó ni, ṣùgbọ́n Ọlọ́run dá a ní ọ̀ṣọ́. Wọ́n ní ọ̀ṣọ́ tí Ọlọ́run fi dá lílì tó jẹ́ pé ó wà lénìí tí àwọn ọmọ ènìyàn wọ́n á ro dànù sínú iná lọ́la. Wọ́n ní ó ju aṣọ bí ó ju aṣọ ìgúnwà Sólómọ́nì lọ. Mọ̀ pé Sólómọ́nì ọba ni, ọba tó ní ìmọ̀, tó ní òye, tó ní ọgbọ́n ni, tó ní owó, tó lọ́lá. Ọlọ́run sọ pé kò ní sí ọba tó máa lówó tó Sólómọ́nì níwájú àbí lẹ́yìn ẹ̀. Nítorí pé nígbà ayé Sólómọ́nì, gold ṣe ló dàbí yẹ̀pẹ̀, ló dàbí yẹ̀pẹ̀ tí àwọn èèyàn ń tẹ̀, tí wọ́n ń tẹ̀ kọjá. Àwọn èèyàn kì í lo pàǹdà ní ayé gba ọba Sólómọ́nì. Gold was very common. Ṣe ló dàbí pé èèyàn fẹ́ lọ ra ta lọ́jà. Wọ́n ní lílì koríko yẹn, wọ́n ní Ọlọ́run ṣe é ní ẹ̀ṣọ́ tó yẹ pé bó ṣe fáìn, bó ṣe rẹwà tó, ó rẹwà ju aṣọ ìgúnwà ọba Sólómọ́nì lọ. Ọlọ́run dẹ̀ mọ̀ wípé ó pẹ́ tán á lo ọdún kan, torí pé àwọn èèyàn wọ́n máa ró dànù, wọ́n á kó sínú iná. Tí Ọlọ́run bá lè ṣe lílì tó wà nínú ìgbẹ́ ní ọ̀ṣọ́ tó bẹ́ẹ̀, wọ́n á ní mélòó mélòó àwa ọmọ ènìyàn tí a dá ní àwòrán ara Ọlọ́run. Kí ni Ọlọ́run sọ níbẹ̀ yẹn? Pé òun lè fún wa ní aṣọ. Aṣọ kọ́ ni problem. Ṣé aṣọ ló fẹ́ wọ̀? Ìyẹn kọ́ ni problem Ọlọ́run. Nǹkan tọ́lọ́run sọ ni wípé ṣé ayé rẹ ṣé ó ń fi ògo àti ẹwà fún orúkọ Ọlọ́run? Ẹ wo lílì bó ṣe wà nínú àárín tó wà nínú aginjù, ó rẹwà. Táwọn èèyàn bá rí tó bá rí òdòdó yẹn, wọ́n ní ẹ wo òdòdó yìí bó ṣe rẹwà. Ṣé ayé tàwa náà ní aginjù níbikíbi tí a wà, ǹjẹ́ ayé wa ń fi ògo fún Ọlọ́run? Ẹwà Ọlọ́run ó ju aṣọ tí a wọ̀ lọ. A lè wọ aṣọ ká wà sórí ká wà sọ́rùn kí Ọlọ́run máa wo ọ̀dọ̀ wa tí ayé wa tí ò bá ti fi ògo fún.
Nǹkan kan ṣáà ní Ádámù àti Éfà ń wọ̀ kó tó di wípé ẹ̀ṣẹ̀ já wọn sí ìhòhò ní ọgbà Édẹ́nì. Lóòótọ́ ńgbà tí wọ́n jẹ èso yẹn tán, wọ́n rí pé àwọn wà ní ìhòhò. Kí ló dé tí wọn ò rí ìhòhò yẹn tẹ́lẹ̀? Ṣé Ádámù wọṣọ nígbà tí ó ń sọ gbogbo àwọn ẹranko lórúkọ? Kò sí ẹ̀ṣẹ̀ nígbà yẹn. Ó jẹ́ ẹni tó pé níwájú Ọlọ́run. Kí ló fi bora ńgbà yẹn? Ẹwà Ọlọ́run àti ògo Ọlọ́run òun ni wọ́n fi bora. Wọn ò wọṣọ ṣùgbọ́n wọ́n wà níwájú Ọlọ́run. Ẹwà Ọlọ́run àti ògo Ọlọ́run ó bò wọ́n. Nǹkan tí Ọlọ́run sọ nìyẹn wípé ara wa yìí ó ju aṣọ tá a fẹ́ wọ̀ lọ. Aṣọ tó o máa wọ̀ kò gbọdọ̀ jẹ́ kó o bọ́ sínú iná nígbẹ̀yìn. Ara yìí a gbọdọ̀ fi koná nínú adágún iná nígbẹ̀yìn. Kí wá ní èrè wa? Nígbà tá a bá ṣí kọ́bọ̀dù tá a rí aṣọ, ọ̀pọ̀lọpọ̀ ti kọjá lọ lénìí. Àwọn aṣọ nínú kọ́bọ̀dù, àwọn aṣọ millions oríṣiríṣi tó rẹwà, mélòó la fẹ́ wọ̀? Nǹkan tọ́lọ́run sọ fún wa ni wípé ara wa yìí gbọ́dọ̀ jẹ́ ara tí ó lè dúró níwájú òun. A gbọ́dọ̀ rẹwà níwájú òun. Lóòótọ́ a lè má láṣọ àsìkò tàbí ká láṣọ ìgbàlódé, a lè má láṣọ púpọ̀. Ṣùgbọ́n ayé wa ni Ọlọ́run sọ. Jésù sọ pé ǹjẹ́ ara rẹ ò ju aṣọ lọ? Ó túmọ̀ sí wípé your worth before God is not the raiment or your clothes tó wọ̀. Ara rẹ ò gbọ́dọ̀ wọ aṣọ tó jẹ́ pé ó máa nígbẹ̀yìn ọjọ́ ayé ẹ̀ tó jẹ́ pé aṣọ yẹn, aṣọ tó wọ̀, aṣọ ẹ̀ṣẹ̀ tó máa wá tì ẹ́ sínú iná. Jésù ń sọ fún wa ní àárọ̀ yìí wípé a ti gbé ohun tí ó yẹ kí a gbé síwájú, a ti gbé sẹ́yìn. Nǹkan tó ń fa ìrònú fún ọ̀pọ̀lọpọ̀ wa nìyẹn. Bí ẹni pé omi inú ń kọ Jésù nígbà tí ó ń sọ̀rọ̀ yìí ni. Ẹ bá wo bẹ̀yẹn dáadáa, Matthew 6:25 pé ṣé ẹ̀mí rẹ ò ju oúnjẹ lọ ni? Tàbí ara rẹ ò ju aṣọ lọ? Jésù ń sọ fún wa wípé àwọn nǹkan tó yẹ ká mú sẹ́yìn tá ti gbé síwájú, òun ló jẹ́ kí a máa ṣe àníyàn. Kí wá ní ọ̀nà àbáyọ tó wà tí a fi ní máa ṣàníyàn, tí a fi ní máa ronú, tó jẹ́ wípé àtàṣọ o àti oúnjẹ o kò ní jẹ́ àròkàn àròkàn kí a tó máa ní. Nígbà tá a bá padà dé, a ṣe àtúpalẹ̀ rẹ̀. Káàbọ̀ padà, a ṣe wà lórí ètò ẹ̀kọ́ Bíbélì fún ìdílé níkànnì Melody 107.7 FM. A ní kí ni ọ̀nà àbáyọ tó wà láti rí oúnjẹ jẹ lásìkò àti láti rí aṣọ wọ̀ tí yóò fi ní di pé à ń ṣe àníyàn, à ń ronú, à ń ro àwọn àròkàn àròkàn àròkàn. Tí a bá wo Matthew 6:32, ibi tá a kà yẹn, a rí i pé Jésù sọ nǹkan kan, ó ní àwọn nǹkan wọ̀nyí, ó ní àwọn kèfèrí ni wọ́n ń wá kiri. Mo sọ wípé Jésù sọ fún wa wípé a ti àwọn nǹkan tí ó yẹ ká gbé síwájú a ti gbé wọn sẹ́yìn. Àwọn Yorùbá ní wọ́n ti fi kẹ̀kẹ́ ti ṣáájú ẹṣin. Ẹ mọ̀ pé tí kẹ̀kẹ́ bá ti ṣáájú ẹṣin, kò ní lè lọ bẹ́ẹ̀, gbogbo nǹkan dàrú nìyẹn. Bẹ́ẹ̀ náà ló rí nígbà tí ọmọ Ọlọ́run tí ó bá ti gbé àwọn nǹkan wọ̀nyí síwájú, tó jẹ́ wípé Olúwa fún mi lóúnjẹ, fún mi ní aṣọ ló gbé síwájú. Ó máa ṣàníyàn, ó máa ronú, nítorí pé bẹ́ẹ̀ kọ́ lọ́lọ́run ṣe tò ó. Ẹ̀yin ṣe ló dàbí ẹni pé èèyàn lọ sọ́jà, èèyàn lọ ra gàrí báyìí. Ṣé mọ̀ pé ó dìgbà tó bá tó ta gàrí yẹn tán, bóyá ẹ ra kékan, tó bá ta gàrí yẹn tán, ẹ máa sọ pé ó yẹ bá mi fi sí i, wọ́n tó máa gbọ̀nwọ́ díẹ̀ sí i. Bíbélì ń sọ fún wa ní Matthew 6:32 wípé Ọlọ́run gan mọ̀ wípé a nílò àwọn nǹkan wọ̀nyí, àwọn nǹkan wọ̀nyí, àwọn bí aṣọ wíwọ̀, oúnjẹ, ká tó wá sọ wípé ilé, a nílé, ilé gbọ́dọ̀ bò wá lórí. Ká tó wá sọ pé a nílò ilé tiwa o, a fẹ́ ra mọ́tò o, nǹkan báyìí báyìí la fẹ́ ṣe o. Ṣùgbọ́n the basic needs, oúnjẹ àti aṣọ, pé Ọlọ́run ọba gan mọ̀, torí pé òun ló dá ẹnu, ó mọ̀ pé a nílò oúnjẹ, ó mọ̀ wípé a nílò aṣọ, ó mọ̀ pé a lè ṣe láì má jẹun àti láì má wọṣọ. Ó ní ṣùgbọ́n ènì ni ó jẹ́ bí a lọ ra gàrí ńsìn, tá a bá rà á tán, wọ́n á bá wa gbọ̀n wọ́n sí. Ọwọ́ gbígbọ̀n yẹn, ohun tó ń gbọ̀n sí yẹn, Bẹ́ẹ̀ náà ló rí níjọba Ọlọ́run. Òun ní aṣọ àti oúnjẹ. Kí ló yẹ ká kọ́kọ́ ṣe ná? Kí ni àṣírí wa? Àṣírí tó wà nínú wípé kí a má ṣe àníyàn oúnjẹ àti àníyàn nǹkan tí a fẹ́ wọ̀. Matthew 6:33. Ó ní ṣùgbọ́n ẹ tètè máa wá ìjọba Ọlọ́run náà àti òdodo rẹ̀, gbogbo nǹkan wọ̀nyí ni a ó sì fi kún fún yín. Ẹ ti rí bẹ́ẹ̀ yẹn. Kíkún ni ẹ kọ́kọ́ wá ojú ná, ojú tẹ kọ́kọ́ gbọ́dọ̀ wá náà, òun ni ìjọba Ọlọ́run àti òdodo rẹ̀. Ìjọba Ọlọ́run ò sí, kò déédéé wà lásán. Ìjọba Ọlọ́run àti òdodo ó ń rìn, wọ́n jọ fọwọ́ ọwọ́ ni. A lè sọ pé ọmọ Ọlọ́run ni mí sìn, ká wá jẹ́ aláìṣòdodo. Ta la fẹ́ fi jọ? Nítorí pé olódodo ni Ọlọ́run wa. A lè sọ pé ọmọ Ọlọ́run ni wá, àti fàyè wa fún Jésù, ká máa wá parọ́, ká máa jalè, ká máa yíwèé. A lè sọ pé ọmọ Ọlọ́run ni wá, ká wà ní ìkóra ẹni ní ìjánu. A lè sọ pé ọmọ Ọlọ́run ni wá, ká má láyọ̀, ká má nífẹ̀ẹ́. A lè rí gbogbo àwọn ọ̀rọ̀ nǹkan láwọn tí mò ń sọ yìí ní Galatians 5:22. Ká lọ wo èso ti ẹ̀mí. Àwọn àmì ìdánimọ̀ pé ọmọ Ọlọ́run ni wá nìyẹn. Ẹnikẹ́ni tó bá ti ní òdodo, ó jẹ́ ọmọ Ọlọ́run, ó tún wá jẹ́ olódodo, wọ́n ń pè ní olódodo nìyẹn. Nígbà tá a bá ti wá ìjọba Ọlọ́run náà àti òdodo rẹ̀, oúnjẹ o, aṣọ o, gbogbo nǹkan tó kù o, wọ́n sọ pé Ọlọ́run máa fi kún fún wa. Èní ní. Ṣùgbọ́n a ní ìjọba Ọlọ́run, Ọlọ́run ò mọ̀ wá, a ṣe ọmọ Ọlọ́run, a ní àwọ̀ òdodo ẹ̀. Àwa ń sọ pé Olúwa fún mi lóúnjẹ, mo fẹ́ ra aṣọ, nǹkan báyìí mo fẹ́. Ọlọ́run máa wò pé ta ló ń sọ̀rọ̀. Kò sí kí irú ẹni bẹ́ẹ̀ máa ronú o. Ọlọ́run pè wá sí àkíyèsí ọ̀rọ̀ yìí lówùúrọ̀ yìí wípé gbogbo àníyàn àdá ayé yìí ná, pé ká kọ́kọ́ wá ìjọba òun ná àti òdodo òun, ká wá wò bóyá òun ò ní fi kún fún wa. Bóyá àwa tẹ̀ sí wá ìjọba Ọlọ́run tẹ́lẹ̀, àti ní tẹ́lẹ̀, ṣùgbọ́n àti wá sọ ìjọba Ọlọ́run nù. Oore ọ̀fẹ́ wà ní àárọ̀ yìí, ká sá padà sílé. Bóyá àwa àti ẹ̀ tí ìfàyè wa fún Jésù rí, ṣùgbọ́n ṣe ló dàbí ẹni pé gbogbo ẹrù wíwo ló wà lórí wa. Ó ní ká wá sí ọ̀dọ̀ Jésù, ká sọ ẹrù wíwo wa, ká sọ kalẹ̀. Ẹrù wíwo, ìrònú àti oríṣiríṣi nǹkan, ká sátọ̀ Jésù ní òwúrọ̀ yìí. Ká sátọ̀, ká béèrè fún ìdáríjì gbogbo ohun ẹ̀ṣẹ̀ tá ti dá, ká jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ wa. Ọlọ́run olódodo ni. Ó ní kò sẹ́ni tó sátọ̀ òun tó máa kọ̀yìn sí, tó máa ní òun ò lè gbà á. Kò sí bí ẹ̀ṣẹ̀ wa ṣe lè tó, bó ṣe lè wúwo tó, tí Jésù ọmọ Ọlọ́run tí ò ti kú fún ẹ̀ṣẹ̀ yẹn. Ká sátọ̀ ní òwúrọ̀ yìí, ká jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ wa. Ọlọ́run olódodo ni, á dáríjì wá. Ká béèrè fún oore ọ̀fẹ́ láti má padà sínú ẹ̀ṣẹ̀ wa. Á gbà wá, á wẹ̀ wá mọ́ pẹ̀lú ẹ̀jẹ̀ rẹ̀. Á fún wa ní ìbẹ̀rẹ̀ ọ̀tun. Mo dẹ̀ gbàdúrà wípé gbogbo ohun tí a fẹ́, gbogbo ẹ̀ náà ni Ọlọ́run ni ó máa ṣe fún wa ní orúkọ Jésù. Àníyàn àádà ayé yìí, nǹkan kékeré ni níwájú Ọlọ́run, nítorí pé òun gan ó fẹ́ kí a ṣoríire, ó fẹ́ kí ọ̀nà wa kí ó dára. Ètò tó ní fún wa, ètò àlàáfíà ni. Ṣùgbọ́n nígbà tí ò bá ti jẹ́ olùgbàlà wa, tí a gbé ayé wa tọ̀, tí a gbà kó darí wa, èṣù á fìyà jẹ irú ẹni bẹ́ẹ̀. Mo gbàdúrà pé tí wò ní rí bẹ́ẹ̀ ní orúkọ Jésù. Ká sátọ̀ Jésù ní òwúrọ̀ yìí. Gbogbo nǹkan tá a fẹ́ jẹ, nǹkan tá a fẹ́ mu, àfikún ni, ẹni ní nígbà tí a bá ti ní ìjọba Ọlọ́run àti òdodo rẹ̀. Mo gbàdúrà wípé Ọlọ́run á gbọ́ àdúrà wa o ní orúkọ Jésù. Àmín.